Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo, agbórúkọ yín ga. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti lè kọ́ wa ní ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí pé gbogbo ìgbà tí a bá pinnu láti ṣe ẹ̀kọ́ yìí ni ẹ máa ń tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín, lẹ máa ń fi ìfẹ́ yín hàn sí wa, ẹ sì máa ń fi yé wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ ṣí ojú ọkàn wa. Olúwa, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Olúwa, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kí ó tàn nínú wa. Ẹ fún wa ní okun láti rìn déédéé nínú ọ̀rọ̀ yín àti kí ìbáṣepọ̀ wa pẹ̀lú yín kó rinlẹ̀ sí, kó jinlẹ̀ sí, ká sì lè mọ ìfẹ́ yín fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní ni ẹ̀kọ́ kẹsàn-án lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a pè ní dáríjì ọmọnìkejì. Oríṣiríṣi nǹkan láti bára wa sọ nínú ẹ̀kọ́ tó kọjá. Ọ̀kan nínú nǹkan tá a sọ òní wípé à ń sọ nípa béèyàn ṣe ń rìn nínú ọgbọ́n Ọlọ́run lórí ọ̀rọ̀ wípé à ń dáríjì ọmọnìkejì, nítorí pé ó nílò ọgbọ́n Ọlọ́run. Mo tún wá fẹ́ sọ fún wa lónìí wípé tá a bá ń sọ nípa ìdáríjì, à ń sọ wípé a ní agbára láti dáríjì. Mo ti ṣàlàyé ìyẹn fún wa. Ẹ já wo ìwé orin Dáfídì, ìwé orin Dáfídì orí 193, yẹn ni orí 103. Tá bá ka ẹsẹ̀ kẹta, ó ní pé ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ. Ìyẹn ni pé Ọlọ́run ti dáríjì wá. Nítorí náà, ìdáríjì tó dáríjì wá, kí ni nǹkan tá à ń ṣe òní pé à ń fi ṣọwọ́ sí àwọn ẹlòmíràn. A ti sọ dáadáa nípa yẹn. Mo fẹ́ ka gbólóhùn kan fún wa nínú ẹ̀kọ́ ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tòní. A sọ wípé kò sí ẹ̀ṣẹ̀ tí a kò lè dáríjì. Ìdí èyí ni wípé àìní ìdáríjì yóò fún wa ní ìdènà nípa ti ẹ̀mí, ìkorò ni yóò jẹ́ fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, a fẹ́ kí ìkorò kankan wà nínú ayé wa. Tí ìkorò yóò wà nínú ayé ènìyàn tí èèyàn bá ń rìn nínú àìnídáríjì ẹ̀ fún sí ọmọnìkejì, ìyẹn ni pé téèyàn ò bá dárí ẹ̀ṣẹ̀ jì ọmọnìkejì rẹ̀, bí ìgbà téèyàn bá ń gbé nínú ìkorò ni. A sì fẹ́rù nǹkan bẹ́ẹ̀ nínú ayé wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ojúṣe wa ni láti rí wípé kò sí ohunkóhun tẹ́nikẹ́ni ṣe sí wa tí a ò lè dáríjì, nítorí pé gbogbo àwa náà mọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́ wípé kò sí ohunkóhun táwa náà ṣe tí Ọlọ́run ò kì í dáríjì wa. A ti sọ oríṣiríṣi àwọn nǹkan nípa yẹn sẹ́yìn. Nítorí náà mi ò fẹ́ ṣe àtúnsọ àwọn nǹkan yẹn ní wákàtí ọ̀wọ̀ yìí. Àwa táwẹ́ kí a bá nífẹ̀ẹ́ sí irú nǹkan tí ibi nǹkan tí mo yà sí yẹn, a lè gbọ́ àwọn ẹ̀kọ́ tí a ti ṣe sẹ́yìn. Mo tún fẹ́ sọ fún wa pé ọ̀kan nínú àwọn ohun àmúyẹ tó ń fi hàn pé lóòótọ́ ni à ń rìn nínú ìfẹ́ ni wípé a ó máa dáríjì ọmọnìkejì. A sọ fún wa náà wípé tí a bá sọ pé à ń rìn nínú ìfẹ́, tá a sọ pé a ní ìfẹ́ sí ẹni tó jẹ́ pé ó ṣẹ̀ wá tá a dáríjì, a jẹ́ wípé à ń tanra wa jẹ ní. Nítorí náà, àmì wípé èèyàn ní ìfẹ́ sí ẹlòmíràn kò túmọ̀ sí pé gbogbo ìgbà náà ni ẹni yẹn ó máa ṣe nǹkan tó wù wá. Kò túmọ̀ sí wípé ẹni yẹn ò tiẹ̀ ní ṣẹ̀ wá. Ẹni yẹn lè ṣẹ̀ wá, ẹni yẹn lè ṣẹ̀ wá gan kó tiẹ̀ sọ pé òun ṣẹ̀ wá, ẹni yẹn lè ṣẹ̀ wá gan kó yarí fún wa, nítorí pé èèyàn ni wọ́n, èèyàn làwa náà. Nítorí náà, ó yẹ ká mọ nǹkan tí a nílò láti retí nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn ènìyàn, wípé wọn ó ṣẹ̀ wá. Kò ní sì ṣe gbogbo àti wọ́n bá ṣẹ̀ wá náà ni wọ́n sọ wípé sọ́ọ̀rì, má bínú rárá. Kò ń ṣe gbogbo ìgbà yẹn. Ẹlòmíì ó tó ẹ̀ tó ń ṣe nǹkan míì tó jẹ́ wípé tá a bá fẹ́ bínú tẹ́lẹ̀ gan, yóò tó ń dàbí àpò jẹ́ kéèyàn tó ń bínú sí ni, nítorí pé èèyàn ni à ń bá ní ìbáṣepọ̀ pẹ̀lú. A sì rí i pé Ọlọ́run mọ gbogbo nǹkan yẹn náà, torí pé Ọlọ́run ló dá ènìyàn. Ó mọ gbogbo nǹkan yẹn kó tó sọ wípé ká dáríjì ọmọnìkejì. Ó mọ gbogbo nǹkan yẹn. Nítorí náà, a sọ wípé kò ṣeé ṣe láti sọ wípé à ń rìn nínú ìfẹ́ tí a ò bá dáríjì ọmọnìkejì. Ẹ jẹ́ á wo ìwé òwe orí 10, ìwé òwe orí 10 ẹsẹ̀ 12. Ó ní pé ìríra ní ru ìjà sókè, ṣùgbọ́n ìfẹ́ ń bo gbogbo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ìfẹ́ ń bo gbogbo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Kí ló túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé àwọn èèyàn ó ṣẹ̀ wá, ṣùgbọ́n àmì wípé èèyàn ní ìfẹ́ sí wọn ni wípé ìfẹ́ á bò mọ́lẹ̀, á bo ìbínú mọ́lẹ̀. Tẹ́ bá tiẹ̀ sọ pé èèyàn ń bínú, tẹ́ kí Bíbélì sọ wípé bínú, má ṣe ṣẹ̀, má ṣe jẹ́ kí oòrùn kí ó wọ̀ mọ́ ìbínú rẹ̀. Nǹkan tí ìyẹn túmọ̀ sí òní pé ṣé ẹni tí wọ́n pé èèyàn bínú, tí wọ́n pé onígbàgbọ́ bínú, kò ń ṣe wípé bóyá ìbínú gbà míì àmì wípé nǹkan dùn wá ni o. Kò ń ṣe pé bóyá ajé èèyàn burúkú là ń fi ń bínú rárá. Kò ń ṣe pé bóyá Bíbélì sọ wípé ká má bínú, wípé àbínú àti ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run nìyẹn rárá rárá. Torí pé èèyàn ni wá, ẹ̀ pé mò ń tẹnu mọ́ yẹn. Àwọn èèyàn ó ṣe nǹkan tí ó dùn wá, yóò ṣe bí ìgbà tí wọ́n bá tẹ̀yàn mọ́lẹ̀ ni, tẹ̀yàn bá sọ pé yéè, nítorí pé ó dùn wá. Nítorí náà, nǹkan tá a ṣe sí wípé wọ́n tẹ̀ wá mọ́lẹ̀ yẹn, ara nǹkan tí èèyàn ń ṣe torí pé ó jẹ́ èèyàn ni. Ṣùgbọ́n téèyàn bá tẹ̀yìn mọ́lẹ̀ tó sọ pé yéè, Ó ní bí ìyá pé èèyàn bá bínú, ṣùgbọ́n téèyàn bá wá tẹ̀síwájú tó àwọn náà wá gbẹ́ ní ẹlétí gbà, ìyẹn ti kọjá wípé torí pé a jẹ́ èèyàn nìkan, ó ti di wípé a ti bẹ̀rẹ̀ sí í gbẹ̀san nìyẹn. Ìyẹn sì takò ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni ìtumọ̀ má bínú má ṣe ṣẹ̀. Bínú má ṣe ṣẹ̀ yẹn, ìbínú lè wá, ṣùgbọ́n ó ti di ẹ̀ṣẹ̀ tí a bá ti wọnú ẹ̀san lọ. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, nǹkan tọ́lọ́run ń retí lọ́dọ̀ wa ò ní pé àwọn èèyàn ó ṣẹ̀ wá, kò sí pé wọn ò ní ṣẹ̀ wá, ṣùgbọ́n kò retí wípé a ó máa gbẹ̀san. Nítorí pé tá bá ti, gẹ́gẹ́ mo sọ, tá bá ti wọnú ẹ̀san lọ, ibo la wọ, níbo la lọ yẹn o? A ti lọ sínú, a ti bọ́ sínú ẹ̀ṣẹ̀ nìyẹn. A ti bọ́ sínú ẹ̀ṣẹ̀ nítorí pé kò ń ṣe àwa ló yẹ ká gbẹ̀san. Ẹ jẹ́ ká ka ìwé Róòmù, ìwé Róòmù orí 12, ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 20. Ó ní pé ṣùgbọ́n bí ebi bá ń pa ọ̀tá rẹ, fún un lé oúnjẹ, bí òǹgbẹ bá ń gbẹ ẹ́, fún un lé omi mu. Ní ṣíṣe bẹ́ẹ̀, ìwọ ó kó ẹ̀yìn iná lé e lórí. Ó ní pé ìwọ ó ṣe kí ni o? Ìwọ ó kó ẹ̀yìn iná lé e lórí nípa ṣíṣe kí ni o? Nípa fífi ìfẹ́ hàn. Ó sọ pé bí bá ń pa kó ṣe kí ni o? Wípé kó fún un ní oúnjẹ. Ó ní pé torí tó máa ń gbẹ, fún un ní omi. Ìyẹn ní pé ká má gbẹ̀san. Sẹ́yìn pé ó sọ pé ó ní pé ti ẹ̀san, ẹ ní pé ó ní ẹ̀san ni ti òun. Ìyẹn ni pé ti Olúwa ni ẹ̀san, kò ń ṣe tiwa, kò ń ṣe ti àwa ni ẹ̀san. Nítorí náà, ẹ jẹ́ ká ìwé Pétérù, ẹ jẹ́ tún ka ìwé Pétérù, Pétérù kìíní orí 4. Ẹ jẹ́ ká láti ẹsẹ̀ 8, ká ẹsẹ̀ 8. Ó ní pé ju gbogbo rẹ̀ lọ, ẹ ní ìfẹ́ tí ó gbóná láàrin ara yín, nítorí ìfẹ́ ń bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Nǹkan tí Pétérù ń sọ ń bẹ̀ yẹn ò ní wípé ẹ̀ṣẹ̀ ń bẹ̀ yẹn kò ń ṣe wípé bóyá àwọn èèyàn ṣẹ̀ sí Ọlọ́run, wípé bóyá àwọn ṣe ẹ̀ṣẹ̀ burúkú kan ká sọ pé àká bò mọ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn kò ń ṣe ìyẹn nìkan tí Pétérù ń sọ ń bí báyìí. Nǹkan tí Pétérù ń sọ ń báyìí, nǹkan tó ń sọ kò ń ṣe nǹkan tí lédè Gẹ̀ẹ́sì tá ń pè ní sin, nǹkan tó ń pè ní offence ni. Offence ó ní wípé ẹni tó ṣẹ̀ wá. Ó ní pé ìfẹ́ ń ṣe kí ni? Ìfẹ́ ń bò mọ́lẹ̀. Kò ń ṣe pẹ́sẹ̀ yẹn ò sí ń bẹ̀, ṣùgbọ́n ìfẹ́ ń ṣe kí ni? Ìfẹ́ ń bò ó mọ́lẹ̀. Ìfẹ́ ń bò ó mọ́lẹ̀ túmọ̀ sí wípé kò ń gbé ìgbésẹ̀ tó jẹ́ wípé ó ní í ṣe tàbí tí ó fi hàn wípé lóòótọ́ lẹni yẹn ṣẹ̀ wá. Á gbé ìgbésẹ̀ bí ìgbà pé ẹni yẹn ò ṣẹ̀ wá. A ó rí i pé nǹkan tá à ń sọ yìí, ẹ jẹ́ n ka gbólóhùn kan fún yín níbí báyìí. A sọ wípé tí àwọn ènìyàn bá ṣẹ̀ sí wa, ó máa ń dùn wá gan ni, nítorí pé ènìyàn ni a jẹ́, kì í ṣe nítorí pé a burú. Ẹ jẹ́ kí a fi ìjà fún Olúwa jà, kí a jáwọ́ nínú ẹ̀san, nítorí pé ti Olúwa ni. Ṣé rí báyẹn? A sọ wípé kò ń ṣe wípé bóyá torí pé a jẹ́ èèyàn búburú, ṣùgbọ́n nítorí pé a jẹ́ èèyàn ni, ìdí ẹ̀ tó fi dùn wá nìyẹn. Ṣùgbọ́n ìyẹn ò sọ wípé ká wá lọ gba ẹ̀san nítorí nǹkan yẹn. Tá a bá ti gba ẹ̀san, àti ń ṣe bíi tàwọn tayé yìí nìyẹn. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa ò ní pé ká fi ìjà fún Ọlọ́run jà. A tún sọ wípé tó bá ti di wípé à ń dán wa wò láti gbàdúrà lòdì sí wọn, ẹ jẹ́ kí n tún kà. A sọ pé tó bá ti di wípé à ń dán wa wò láti gbàdúrà lòdì sí wọn, tàbí gba ẹ̀san, tàbí fi èpè tàbí ègún ránṣẹ́ sí wọn, ẹ jẹ́ kí a fi ìjà sílẹ̀ fún Olúwa jà, nítorí ọkàn wa. Ìyẹn ni pé ká má bàa ṣe ìdènà fún àdúrà wa, kó má bàa di pé àgbòǹgbò ìkorò ó fẹsẹ̀ múlẹ̀ nínú ayé wa. A gbọ́dọ̀ fi ara wa sílẹ̀ láti wọ inú ìdánwò yẹn lọ, torí pé nígbà mìíràn táwọn èèyàn bá ṣẹ̀ sí wa, ara nǹkan tí ara ìdánwò tó máa ń wá sọ́dọ̀ wa ò ní wípé nínú pé a máa dán wa wò pé káwa náà wá ọ̀nà tí wọ́n ó fi mọ̀ wípé a ń ṣe ọmọ relé lọ gbèsè wá, wípé bóyá ọ̀nà tí a ó fi fi hàn fún wọn wípé a ò gbàgbàkúgbà. Àwọn ìdánwò tó máa ń wá sọ́kàn wa nìyẹn. Ìgbà mìíràn wà tó sì jẹ́ wípé ó lè má sí ní ìkáwọ́ wa láti ṣe wọ́n ní ibi padà tàbí láti ṣe nǹkan tó jẹ́ pé kò tọ́ sí wọn, tó jẹ́ pé nǹkan tí a ó rò pé ó wà ní ìkáwọ́ wa ni pé láti gbàdúrà lòdì sí wọn wípé ah, ẹni tó ṣe nǹkan báyìí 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 ni ó ṣẹlẹ̀ sí, báyìí ni ó ṣẹlẹ̀ sí ìran rẹ̀, báyìí ni ó ṣẹlẹ̀ sí ìrandíran rẹ̀, ìrandíran rẹ̀ wọn ò ní gbérí ní báyìí báyìí báyìí. Irú àwọn àdúrà yẹn kò ń ṣe àdúrà onígbàgbọ́ rárá, kò ń sá. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa à ń lọ sínú àwọn ìjọ tó jẹ́ pé irú àdúrà bẹ́ẹ̀ náà máa ń gbà, ṣùgbọ́n kò ń ṣàdúrà onígbàgbọ́. Àdúrà onígbàgbọ́, bí sọ, ó ní pé àwọn tí ó ń fi yín ré, kí ló ká ṣe? Ó ní pé ká súre fún wọn.
Nǹkan tí ò fọgbọ́n yọ ni nípa ti ara lóòótọ́, ṣùgbọ́n nípa ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan tó fọgbọ́n yọ ni, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ni ọgbọ́n Ọlọ́run, ó ní ọgbọ́n Ọlọ́run. Sẹ́yìn pé mo ti sọ fún yín wípé kò ń ṣe pé ká máa fàyè sílẹ̀ fún wọn láti ṣẹ̀ sí wa tàbí láti ṣe àwọn nǹkan tí ò tọ́ sí wa. Kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí mò ń sọ òun ni wípé tí a bá ní ìdánwò, tí Sàtánì bá ń dán wa wò láti gbẹ̀san, a gbọ́dọ̀ wọnú ìdánwò yẹn lọ, nítorí pé nǹkan tọ́lọ́run retí lọ́dọ̀ wa ni pé kò ń ṣe pé a máa gbẹ̀san, tí ẹ̀san ti Ọlọ́run ni, àti pé kò ń ṣe ojúṣe wa láti gbàdúrà lòdì sí àwọn yẹn. Nǹkan tí Jésù Kristi sí, nǹkan tó ṣe tó kọ́ wa, òun náà ló náà ṣe. Torí pé nínú ìwé Mátí orí 5 yẹn, níbi tó ti ń sọ wípé àwọn tó ń ṣe inúnibíni sí wa, àwọn tó jẹ́ wípé wọ́n ń fi àrán kan bá wa lò, tó ń sọ pé ká bùkún wọn, àwọn a lè rò pé bóyá Mátì ni ò kọ̀ kíní yẹn sílẹ̀ dáadáa, bóyá kò ń ṣe nǹkan tí Jésù sọ nìyẹn, torí pé ìyẹn ṣòro láti ṣe, ìyẹn ò ń ṣe nǹkan tó fọgbọ́n yọ. A wá wò ó pé nínú ìgbésí ayé Kristi àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀, kí ni nǹkan tó ṣe tó yẹ pé nǹkan tí Jésù ṣe nínú ìgbésí ayé rẹ̀ tó yàtọ̀ sí nǹkan tí Jésù Kristi kọ́, tí Matthew sọ pé Jésù Kristi kọ́, a jẹ́ pé bóyá Matthew ló ṣe àṣìṣe nínú àkọsílẹ̀ rẹ̀. Ṣùgbọ́n tá a bá wo inú ayé Jésù Kristi, nǹkan tí Jésù náà ṣe náà nìyẹn. Nígbà tí wọ́n ń kàn má gbélébùú, kí ló sọ? Ó ní pé bàbá dáríjì wọ́n nítorí pé wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹni tí wọ́n ń kàn má gbélébùú nìyẹn ló sọ yẹn o. Ó ní pé kí bàbá dáríjì wọ́n. A jẹ́ wípé nǹkan tí ó kọ́ ńlò náà ṣe nìyẹn, nǹkan tó ṣe nìyẹn. Tá a bá sì wò náà, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà, á rí i pé nǹkan tí Jésù kọ́ ọ̀nà òun làwọn náà ṣe. Nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 4, nígbà tí wọ́n ṣe inúnibíni sí wọn látàrí ẹni tí wọ́n wòsàn ní ẹnu ọ̀nà dídára, ṣé ẹ mọ̀ wípé wọn ò kúrò ńbẹ̀ kí wọ́n lọ sọ wípé Olúwa, ó rí nǹkan tí wọ́n ń ṣe sí wa ni, ó rí inúnibíni tí wọ́n ń ṣe sí wa ni? Tàbí lẹ́yìn ìgbà tí wọ́n pa Stephen, tí wọ́n pa Stefanu ní inú ìwé àwọn Àpọ́sítélì orí 8, àríbì kankan tí wọ́n ti péjọ tí wọ́n sọ pé ó yẹ ẹjẹ́ àsọwọ́ wa pọ̀, ẹjẹ́ àsọwọ́ wa pọ̀, ká sọ pé àwọn tó ní mí lára bàbá ní wọ́n lára o, àwọn tó ní wá lára bàbá ní wọ́n lára, Olúwa fara ní wọ́n. Àríbì kankan tí wọ́n ti ṣe bẹ́ẹ̀, àrí kí wọ́n gbàdúrà lòdì, wọn ò tiẹ̀ dárúkọ àwọn tí wọ́n ń ṣe inúnibíni sí wọn nínú àdúrà. Ẹ lè sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣẹ́rí àdúrà tí wọ́n gbà, wọn ò kọ sílẹ̀ ni o. Tí wọ́n bá kọ sílẹ̀ nínú Bíbélì, ẹ rí i pé àwọn náà ń gbàdúrà wípé kọ́ ló ń ṣe àwọn yẹn mọ́ṣẹ́ ni. Rárá, àdúrà tí wọ́n gbà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n kọ sílẹ̀ nínú Bíbélì. Ó wà nínú Ìṣe àwọn Àpọ́sítélì orí 4, a lè kà fún wa. Ẹ jẹ́ á sáré wo àdúrà tí wọ́n gbà látàrí inú lẹ́yìn ìgbà tí wọ́n ṣe inúnibíni sí wọn nìyẹn o. Ẹ jẹ́ á wo àdúrà tí wọ́n gbà. Tá a bá wò láti ẹsẹ̀ 23 yẹn ní ẹsẹ̀ 23, Ìṣe àwọn Àpọ́sítélì orí 4, ó ní pé nígbà tí wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, wọ́n lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ wọn, wọ́n sì ròyìn ohun gbogbo tí àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà sọ fún wọn. Nígbà tí wọ́n sì gbọ́, kí ni nǹkan tí wọ́n ṣe o? Nígbà tí wọ́n gbọ́, ó ní pé wọ́n fi ọkàn kan gbé ohùn wọn sókè sí Ọlọ́run. Wọ́n wí pé, Olúwa, ìwọ tí ó dá ọ̀run àti ayé, àtòkun àti ohun gbogbo tí ń bẹ nínú wọn. Ìwọ nípa ẹ̀mí mímọ́ tó ti ọwọ́ ẹnu Dáfídì bàbá wa ìránṣẹ́ rẹ̀ wípé, èéṣe tí àwọn kèfèrí fi ń bínú àti tí àwọn ènìyàn ń gbèrò ohun asán? Àwọn ọba ayé dìde àti àwọn ìjòyè kó ara wọn jọ sí Olúwa àti sí Kristi rẹ̀. Nítòótọ́ sáà ni sí Jésù ọmọ mímọ́ rẹ̀. Ìyẹn ni pé sí Jésù ọmọ mímọ́ rẹ̀, ẹni tí ìwọ fi òróró yàn, àti Hẹ́rọ́dù àti Pọ́ńtíù Pílátù pẹ̀lú àwọn kèfèrí àti àwọn ènìyàn Ísírẹ́lì, láti ṣe ohunkóhun tí ọwọ́ rẹ àti ìmọ̀ rẹ pinnu ṣáájú pé yóò ṣẹ. Ǹjẹ́ mọ̀ nǹkan tí wọ́n ṣe nínú àdúrà yẹn? Wọ́n kọ́kọ́ sọ fún Ọlọ́run nípa nǹkan tó ń ṣẹlẹ̀ àti nípa nǹkan tí ọ̀rọ̀ rẹ̀ sọ, nítorí pé wọ́n tọ́ka sí nǹkan tí Dáfídì sọ. Ìyẹn ni ìwé orin Dáfídì orí 2 ni wọ́n ń tọ́ka sí yẹn. Wọ́n lo ìwé mímọ́ láti bá Ọlọ́run sọ̀rọ̀. Kí wá ni wọ́n sọ? Wá ní pé ǹjẹ́ nísinsìnyí, ẹ jẹ́ á wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní ìyẹn ní ẹsẹ̀ 21, ẹsẹ̀ 29, ìyẹn ní ẹsẹ̀ 29. Ó ní ǹjẹ́ nísinsìnyí Olúwa, kíyèsí ìkìlọ̀ wọn, kí o sì fi fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ láti máa fi ìgboyà gbogbo sọ ọ̀rọ̀ rẹ. Ẹ wo nǹkan tí wọ́n béèrè fún. Ó ní pé kíyèsí, kíyèsí gbogbo nǹkan táwọn tá à ń sọ yìí, àwọn tó ń fi ara ní wá yìí, àwọn tó ń ṣe inúnibíni sí wa yìí, kíyèsí nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n ní pé wá fún wa ní ìgboyà láti máa sọ ọ̀rọ̀ rẹ. Kò sọ wípé kíyèsí wọn, Olúwa, àá kún wọ́n yẹlẹyẹlẹ, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́, Olúwa da ìran wọn rú. Rárá.
Tàbí kó sọ pé Olúwa má jẹ́ kó dára fáwọn ọmọ, àwọn ọmọ wọn àti ọmọ ọmọ wọn. Rárá, wọ́n ní pé kíyèsí Olúwa, wọ́n ní pé kó o fún wa ní ìgboyà láti tẹ̀síwájú láti máa sọ̀rọ̀ rẹ. Nítorí náà, a rí i pé nǹkan tí Jésù Kristi tó kọ́ nínú ìwé Mátíù orí 5 nípa ìhà tá ó kọ sí àwọn tó bá ń fara ni wá, ó ní Jésù Kristi ṣe, a rí lórí igi àgbélébùú. Ó ní àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ṣe nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 4 lẹ́yìn ìgbà tí wọ́n ṣe inúnibíni sí wọn. Ó ní Sífánù náà ṣe nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 7 nígbà tí wọ́n ń sọ lókúta. Kí ló sọ? Ó tún gbàdúrà ni pé k'Ọlọ́run dáríjì wọ́n. Ọgbọ́n Ọlọ́run lélẹ̀ ìwọ̀n sọgbọ́n èèyàn ṣe àmì pé ìjọ kan wà tó yẹ pé mo ṣe irú ẹ̀kọ́ yẹn báyìí, àwọn èèyàn bá sọ̀rọ̀ náà sọ̀rọ̀ oríṣiríṣi, wọn sọ pé ah, báwo lẹ́sìn lè máa sọ báyẹn, ẹ sọ fún àwọn èèyàn búburú náà kí wọ́n dẹ́kun ìwà búburú. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Ọlọ́run là ń wàásù fún, kò ń sáwọn èèyàn búburú là ń sọ, ipa táwa ó kó là ń sọ, nítorí pé a ní àṣẹ lórí àwọn èèyàn búburú. Àwọn èèyàn búburú, nǹkan tó sọ wọ́n dèèyàn búburú ni pé torí pé wọn kì í tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà kò jọ wá lójú pé wọ́n jẹ́ èèyàn búburú. Àwa tí ó yẹ pé a jẹ́ ọmọ Ọlọ́run là ń bá sọ̀rọ̀ wípé ìhà tó yẹ ká kọ sí àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé a ní ojúṣe láti rìn nínú ọgbọ́n Ọlọ́run, kò ń ṣe nínú ọgbọ́n ayé yìí, kò ń ṣe nínú ọgbọ́n tènìyàn, kò ń ṣe ọgbọ́n ṣe fún mi ṣe fún ọ, do me I do you. Tó o bá ti ṣe fún mi, bí o bá ti ṣe fún mi lèmi náà ṣe fún ọ. Ọgbọ́n ayé yìí nìyẹn. Ọgbọ́n Ọlọ́run, nǹkan tó wà náà Ọlọ́run ló ń tẹ̀lé. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó parí ẹ̀kọ́ yìí.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.